Òkè lù.
Táwọn ẹyẹ wọn ké lúlí.
Lúlí.
Lúlí oore ọ̀fẹ́.
Ìràwọ̀.
Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Táwọn ẹyẹ wọn ké lólí.
Ọjọ́ agbára náà tí ọ̀sán dòru. Sásọjọ́ mímọ́ kalẹ̀. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Táwọn ẹyẹ ìwòkè lúlí, táwọn ẹyẹ wòkè.
Táwọn ẹyẹ wọn ké lúlí.
Lúlí, lúlí oore ọ̀fẹ́.
Lúlí oore ọ̀fẹ́.
Ìràwọ̀.
Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Táwọn ẹyẹ òkè lólí.
Oṣù kẹsàn-án ọjọ́ 29 ọdún 1947.